Ẹ káalẹ́, tàbí kí n sọ pé ẹ kú déédéé wòyí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú ò ní tì yín o. Àní fira wa ṣe àwátì nínú ọdún tuntun yìí o. Ó wá ń yé mi báyìí wípé Yorùbá sọ pé èèyàn lásọ mi, tí mo bá bojú wẹ̀yìn tí mo rọ́rẹ́ mi, ènìyàn lásọ mi. Inú mi dùn gan-an pé àwọn èèyàn lórí fídíò sójà àti Governor Sanwó-Olú tí mo ṣe. Àwọn èèyàn pè mí gan, àwọn èèyàn dúpẹ́, àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo tún wá rí ẹyọ ẹnìkan tó sọ contrary sí gbogbo ohun tí gbogbo èèyàn yẹn sọ. Èmi kì í dẹ̀ jìjà pé kéèyàn sọ contrary. Nǹkan tí mo kàn máa wà after ni pé okay, èmi á sọ bẹ́ẹ̀ ṣe feel. Nígbà tóun bá ti sọ bóun ṣe feel, á wàá fi ìdájọ́ yòókù sọ́dọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Torí ó ti kọjú sẹ́nìkan ni ẹ̀, ẹ̀yin ní ó kọ sẹ́lòmíì. Ẹ̀yin lẹ́wàá sọ pé lágbájá ló kọjú sí, tàmọ̀dò ló kọ ẹ̀yìn sí. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó di, ojú tẹ́ ẹ fi ń wò wá, Ọlọ́run ò ní jẹ́ kó fọ́. So ẹyọ ẹnìkan tó wá sọ contrary yẹn, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ kò dáa rárá. So wọ́n á fẹ́ máa sọ̀rọ̀ yẹn lọ, ọ̀rọ̀ mi wàá gbọ́rọ̀ yẹn mọ́. Ẹ̀ló ẹ̀ mo wá ń ṣe ẹ̀ló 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 gbà tí mo ṣe ẹ̀ló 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 tí mi gbọ́ nǹkan kan tẹ́ni ẹ̀ sọ mọ́, mo wá kọ̀ tiẹ̀. Mo wá expect pé ẹni yẹn máa pè padà, ẹni yẹn ò pè padà, mo wá pè padà fúnra mi again. So mo wá fẹ́ kẹ́ ẹ listen láti gbọ́. So, iṣẹ́ rí ẹ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bá mi sọ̀rọ̀ yẹn, nítorí sọ fún mi ni pé ẹ bàbá Sokoti, ẹ need láti send irú fídíò, ẹ need láti ṣe irú fídíò yẹn. Ibi tí wọ́n fi bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú èdè akọ lẹ́nu. So wọ́n wá mi wá gbọ́rọ̀ wọn mọ́, mo wá nígbà tá a wá ẹ̀lú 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 tí mi gbọ́, mo wá kọ̀ tiẹ̀. Mi wá pè padà mọ́, èmi wá padà pè. Torí téèyàn tán bá ń sọ dáadáa nípa nǹkan tó ń ṣe, tó o bá fi àyè sílẹ̀ fún criticism, orí olúwa rẹ̀ ò pé ni, ìyẹn máa máa ṣiṣẹ́. Torí gbogbo nǹkan, gbogbo èèyàn náà kọ́ ni nǹkan tó bá sọ máa dá létí wọn. So mo wá fẹ́ kí ẹ dákun bá mi listen láti gbọ́ ohun tí èmi àti ọ̀gbẹ́ni yẹn sọ, ẹ̀gbọ́n yẹn. Ẹ ṣé gan.
To copy this tune, press 1. Or just
Hello? Hello? Àwọn ọgbẹ́ ẹ̀pá ní iná ti já ní mo ti gbẹ́ ọjà mẹ́. Ẹ rò pé mo pa. Àwọn ọgbẹ́ ẹ̀pá ní àwọn
Ẹ tí ò responsible lẹ́pẹ̀ẹ́ mi. Kí ni ìtumọ̀ pé mo pa? Nígbà tí kí ni mo pa? Ẹ̀yin lẹ́pẹ̀ ní ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ̀gbọ́n mi, mo pè yín sí, ẹ farabalẹ̀. Ẹ̀gbọ́n mi lànà, ẹ farabalẹ̀. Ṣé ẹ rí kí ló dé mọ́ ní predetermination láti sọ̀rọ̀ náà? Bí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ control tó jẹ́ ayé ẹnìkan tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ bọ́, tí ò gbọ́ yín, tẹ́ ẹ̀ jọ sọ̀rọ̀ rí, tẹ́ ẹ̀ jọ gbé rí, tẹ́ ẹ̀ jọ tẹ́ ẹ̀ rí. Ẹ̀yin ẹ̀ wò ìdíwé ìfẹ́ gbà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún mi. Láì ṣe pé amọ̀ra wa rí. Láì ṣe pé mò ń wá kọ́ èdè lọ́dọ̀ yìí kí n tó lè pé.
Àbí?
Ẹjọ́ nígbà tí mo gbọ́dọ̀ wọn kékeré with due respect. Mo ti bá mo kékeré ọ̀pọ̀ ọ̀bí ẹ̀jẹ̀ tí a bó ṣe ní orí ní o, wọ́n bí mo ṣe nínú àwọn òṣèré tó bá bí àwọn ṣe wọ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni bá ṣe lè rí lẹ ṣe lè wò ó náà. Èyí náà ní láti sọ tó bá wù yín. Bẹ́ẹ̀ni bá ṣe rí ni mo ṣe lè wò ó. Tó bá tí bá sọ̀rọ̀ tó bá bá mind mi mu, fine. Tí ò bá bá mind mi mu, mí ní rájà àti sọ pé ẹ̀yin ìbá fi sọ. Nígbà tí mi ò bọ́ yín, tí mi sọmọ léèwé yín, tẹ̀ sọmọ léèwé mi.
Náà mo rí.
So now ẹ ṣe pé ẹ tí sọ̀rọ̀ nílẹ̀ bí wíwèé tẹ gbà ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ló kàn orí bákàbákà. Mo wá sí ẹ̀ló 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 pàtí tí mi ò gbọ́ nǹkan tẹ̀ wí mọ́ ni mo wá kọ́ọ̀tù, mo wá padà pé fúnra mi.
Náà ẹ má bínú, bàbá àwọn ẹ má mo ti gbọ́ sọ̀rọ̀ ẹ tó ti bóyá àti máa ọ̀rọ̀ pé ká ẹjọ́ ẹ̀rọ fún ẹ̀
Mo ṣe mo pẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀, mo wá fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ so that a lè jọ sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn táwa ní kí ọ̀yà ọmọ Ìbàdàn ní mí.
Àwọn ilé ajíbòjì nígbà nílé àwọn tí mo kí wọn bí ọtí ní ọ̀tẹ̀. Wàláì àwọn bí ẹ̀gbọ́n ìsójà yẹn. Ẹ̀ṣẹ́ kò tẹ̀ kó sì gba wọn ní kò tẹ̀ sí onímọ̀tà rẹ̀ fún wa. Bọ́tà kì í ṣàgbàlagbà ní ìsìnkẹ́ tí bá tẹ̀ tó tẹ̀ bá mi sọ̀rọ̀. Ẹ̀ mọ̀ ní bọ̀tẹ́ bá ti sọ̀rọ̀ bí àgbàlagbà rẹ̀ bá sọ̀rọ̀ kẹ́sì jù lọ. Àti gómìnà ẹ wọ àti gómìnà ó jẹ́ bàbá fún kẹ́ni ó sì jẹ́ ni. Bíbọ̀ yẹn bọ̀ ní ta fọ́ìsà àti sójà náà. Ẹ wọ ọ̀ tí ṣe dúró ṣe bí kò fẹ́ ṣe bá gbogbo ọ̀tún àkẹ́sọ̀rọ̀ tí ẹ̀sọ̀rọ̀ ẹ̀ ọ̀kí ẹ̀ wọ́n tó bí gómìnà sí láti ọ̀pọ̀ ṣùgbọ́n àgbàlagbà. Kí wọ́n wọ̀ wọ́n pé ìfún òkú tó fẹ́ tẹ̀tẹ̀ omi tó ṣe ní Yorùbá pé táwọn bá wọn ọdún kó bá ọlọ́pàá dà lókè àwọn ẹ̀rọ ọ̀gbẹ́ ọmọ gómìnà pàṣẹ gómìnà akọ gómìnà kí ẹ wọ́n tẹ̀ ní lókè ẹ̀ pé ẹ wo gómìnà wa tó ṣe sí bí ọmọdà. Kí ni àwọn abẹ́ wọn tó àwọn àtàjẹ́ ká òṣìṣẹ́ wọn jẹ́ bí ìtìjú ká lóòótọ́ tó dẹ̀ ẹ̀rọ ṣe kìlọ̀ ọ̀dà tó gómìnà ọgbà tí wọ́n ti gbé àbí sójà tó sì kó ọkọ̀ yẹn wọ́n lọ́sọ̀ òkè I give you second chance. Never, never in your life. Bí ó tẹ̀ wọ́n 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 pé ọ̀dà tí gómìnà bí àgbà òṣèré bí àwọn tó àgbàlagbà bólà ní nítorí àgbàlagbà kò sí ìṣẹ̀lẹ̀ ìdásílẹ̀. Wọ́n á tẹ́lẹ̀ máa tẹ́lẹ̀ ọlọ́run àti tẹ́lẹ̀ jẹ́ pàpà ẹ̀rí kó tẹ́lẹ̀ tẹ̀lé àti kọ́wé tó lọ ìṣàpàṣà nǹkan tó pọ̀ nínú. Wọ́n á ti tó wọn nínú kò sẹ̀kítẹ̀. Wọ́n tẹ́lẹ̀ wá ebi náà ẹ bàbá kẹfẹ́ fídíò kan wọ́n ẹ̀rọ ẹ̀kọ́ sójà ni. Wọ́n kọ́ láyé Fáṣọlá ó mú kọ́nẹ̀ kan ọba yìí owó ní kọ́tà àdírẹ́sì. Àdírẹ́sì ló ti wọ̀n ẹ̀rú. Wọ́n gbà tí mo kéde sí sọ̀rọ̀ wọ́n kàn sójà yẹn wọ́láì ọlọ́run mọ́jà rí nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà wọ́láì bàbá ẹ bá rí bọ́ wọn sójà ṣe kí wọ́n lọ fọ́ tí wọ́n fọ́ tí wọ́n bí ọ̀tá yín gan nígbà tó ti sójà ọ̀tá yín gan nígbà tó ẹ lọ ọmọ kékeré bá oṣù kọ̀ndẹ́ apá kan ọ̀tẹ́lẹ̀ ìyá àtẹ̀wò kọ̀ndẹ́
Bàbá mi ṣe ìgbọ́rọ̀ yìí délẹ̀.
Àti sójà àti sójà àti gómìnà wọn tó ìyálẹ̀ pọ́ńtì wà àbàfẹ́ wọ́n yẹ àbútí lọ́sù wọ́n ti tẹ̀yẹ tẹ̀yẹ àti òkè yìí nà tẹ̀tẹ̀ sọ́dọ̀ àtọwọ́ ifá káàkiri yẹ ní àgbẹ̀jọ àwọn ẹ̀rọ kan.
Mo fẹ́ kẹ́ Ẹ má gbọ́, ẹ má jẹ́ ká repeat the same thing pé ọ̀rọ̀ yẹn náà ọ̀rọ̀ nítorí ntọ́sọ yẹn náà lè condemn. Ṣé orí ọ̀dà brother, ṣé orí ilé ayé yìí ó gba ẹ̀sọ́ gan, ó gba sùúrù gan. Ẹ farabalẹ̀ o, ẹ pé mo farabalẹ̀ nígbà tẹ́ ẹ sọ fún mi. Ilé ayé yìí gba sùúrù gan. Bá a bá pé 10 nínú yàrá kan tí kódà kọjá jẹ́ sójà, kájà wọn káwọn mẹ́wàá jẹ́ sójà, tí ọ̀gá wa kan wá wọlé, ọ̀gá wa tó jẹ́ sójà kan tó wá fún àwa mẹ́wẹ̀ẹ̀wá létí pàápàápàápàá, 10 different reaction lè máa rí. Reaction tẹnìkan kò ní jọ tẹnìkan. Torí ẹ̀ ló fà á tó fi jẹ́ wípé ìgbà tẹ́yìn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ yẹn, ìbínú lẹ gbé wá bí ẹni pé ìṣe bí ọmọ yìí ebi mò ń fún yín bí ìgbà tó jẹ́ pé ẹni tẹ́yẹ̀ fún ló ń oúnjẹ pé ẹ máa farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní ìbínú, mo kàn fi ń sọ̀rọ̀ ni, mo kàn fi ń sọ̀rọ̀ ni. So now, sẹ́rí gbogbo nǹkan láyé yìí la gbọ́dọ̀ máa ní sùúrù sí. Two wrong can never make a right. Sẹ́rí ibi tí wọ́n ti ń gba wrong way yẹn, àìmọye àwọn èèyàn ní ọ̀kadà ti padà nù lẹ́kọ̀ọ́. So àwọn tí ọ̀kadà bá ti wá pa family wọn rí, inú wọn ò ní dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Now, inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà fúnra ara yín kọ́kọ́ fẹ́nu ara yín sọ pé etí ẹni yẹn, etí sójà yẹn ṣe ò dáa. Thank you. So nígbà tá a bá ti wá mọ̀ pé etí sójà yẹn ṣe ò dáa, ṣe ẹni tó bá dé wípé àwọn tó kẹfà wàá sọ wípé nǹkan tí ẹni yẹn ṣe ò dáa o, ká condemn tẹ́ni yẹn ṣe, káwá sọ pé gómìnà, àwọn èèyàn yìí náà lè pẹ̀lú àwọn tó dìbò fún yín, ẹ̀yin náà mọ dùrú ìfẹ́ máa gbà sọ̀rọ̀ sí yàn, nítorí pé kẹrí bí ní ọ̀rọ̀ ilé ayé àti ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì, bí gómìnà ṣe rí yẹn, bó ti sọ pé sójà lòun yẹn, tí gómìnà bá ní ọmọ lọ, ẹ lè pẹ̀lú àwọn tí ó padà bú gómìnà wípé tọ́ba jẹ́ sìfìlì àkànní ìwẹ̀ ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ lórí o. So ìyẹn ló fi jẹ́ pé ìwọ̀ntúnwọ̀nsì, téèyàn bá rò sọ́tún, èèyàn á rò sósì. Ṣé tó wá rí àwọn sọ́jà tẹ́ ń sọ yẹn, iṣẹ́ tó wù sọ́jà ni sọ́jà gba, iṣẹ́ tó wù mí lè ní.
Iṣẹ́ ni sọ́jà ń ṣe, iṣẹ́ lọ́lọ́pàá ń ṣe, iṣẹ́ ni mobile ń ṣe, iṣẹ́ ni traffic ward ń ṣe. Iṣẹ́ tó wù kálukú ni kálukú yàn láàyò yẹn. Tí ẹnìkan bá lòun ò ní í ṣe sójà, wọn ò ní lọ force nígbà tí àgbọn jagun abẹ́lé, wọn ò ní lọ force ẹ̀ jáde láti ilé ìyẹn ìpínlẹ̀ Ọgbọ́dọ̀ wá sí èyí tó iṣẹ́ tó wù sọ́jà ní sọ́jà sí.
Àbí?
Sójà dẹ̀ mọ ohun tó wà nídìí iṣẹ́ àwọn tó tẹ́rí bọ aṣọ yẹn. Ṣé wàá rí problem tó ń wà nínú ìgboro? Ó ti pọ̀ jù. Lójú mi báyìí, lójú mi báyìí, Ọlọ́run Elédùmarè gbọ́. Ní ọjọ́ kan mo lọ sí Ìṣẹ́yìn. Ọ̀rẹ́ mi tí mo wá lọ yẹn, ó wá jẹ́ ẹnìkan ọ̀kan nínú àwọn OPC yẹn ni. Òun ní àwọn ọlọ́pàá yẹn ń rí wọn, àwọn ọlọ́pàá àbásọ́jà yẹn gan rí wọn lù pa tí láti mú àwọn ọmọ wèrè tó ń jí àwọn èèyàn gbé yẹn. So wọ́n jọ ń ṣe wọ́n sọ wọ́n jọ ń ṣe joint ni. Àwọn kan wá ń bọ̀ wá jásìkò òṣèlú gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn kan wá ń bọ̀, bíbọ̀ tí wọ́n ń bọ̀, ẹ opponent wọn wá gbọ́ pé àwọn alágbájá ti ń lọ síbi báyìí. Mi ìfẹ́ máa dárúkọ rẹ̀, àwọn olóṣèlú ni, ṣùgbọ́n opponent wọn á ti gbọ́ pé àwọn alágbájá lọ síbi báyìí, àwọn dẹ̀ lé ṣe ń bẹ̀. Àwọn wá lọ pé àwọn army tó wà ní ojú ọ̀nà wípé òkè o, káwọn army yẹn lọ, pé àwọn army kan, pé àwọn kan ti ń bọ̀ lójú ọ̀nà tí wọ́n tọ́jẹ́ pé ìbọn nǹkan kan ló wà lẹ́yìn mọ́tò wọn o. Ṣé mọ̀ pé àwọn army tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n ń dènà dènà nìyẹn. So bí wọ́n sá bá wọn yẹn, wọ́n mú àyẹ̀wò àwọn yẹn. In fact, wọ́n yìnbọn sí ẹnìkan lẹ́sẹ̀ nínú wọn jọ yẹn. Ẹ̀ èmi wá wá ọ̀rẹ́ mi yẹn dé ilé mi wá bá wọn ló wà ní police station. Mo wá lọ síbẹ̀. Nígbà tí mo máa débẹ̀, mo bá àwọn sọ́jà yẹn ti kó wọn wá sí báwọn sọ́jà yẹn ti kó wọn, wọ́n ti sẹ́, wọ́n ti wo gbogbo inú mọ́tò wọn, wọn à rí nǹkan kan tó wọn, kódà àdá lásán wọn à rí bẹ̀. Ẹni tí wọ́n jẹ́ yìnbọn fún yẹn níbi kókó tẹ̀lé bọ́ ti bá ẹ̀jẹ̀ ibi tó jókòó sí, ẹ̀jẹ̀ dẹ̀ ti dé ìta, ẹ̀jẹ̀ ti sàn dé ìta rẹ̀ ta. Now, àwọn ọlọ́pàá yẹn wá ń gba treatment. Wọ́n ní kí IPO yẹn wá kọ́kọ́ gbé ẹni yẹn lọ sí hospital náà, kẹ́jẹ̀ yẹn ti ẹ̀ lè stop. Ìgbà tí wọ́n wá wò pé káwọn tó tó lọ sí, wọ́n wá pé hospital pé kàn jọ kán máa bọ̀, kán wá fúnra báwọn àpáṣẹ pé ẹ̀jẹ̀ yẹn ò dá, kẹ́jẹ̀ yẹn ó lè dá. So ibi tí ń ṣe yẹn lọ́wọ́, àwọn sọ́jà yẹn náà kó wọn lọ sí police station. Ibi tí ń ṣe yẹn lọ́wọ́ làwọn sọ́jà yẹn bá dé padà bí ọ̀gá àwọn sọ pé káwọn máa kó wọn bọ̀. DPO wa ní à kò possible, pé ọ̀gá yóò bá ti sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ ẹ máa kó wọn bọ̀, ẹ bá ti kó wọn ya ibi wípé, ṣùgbọ́n òun ti rédíò, òun ti bá commissioner of police sọ̀rọ̀. Commissioner lọ́dẹ̀ lè pàṣẹ fún òun, ọ̀gá yín ò lè pàṣẹ fún òun. Ẹ sísà, mo fi Ọlọ́run Elédùmarè ṣe ẹlẹ́rìí, mo wà nínú àwọn èèyàn tó ń dọ̀bálẹ̀ ẹ̀fẹ̀ gbogbo wọn pé èyí tó ṣe òkè Yorùbá Yorùbá náà bẹ̀rẹ̀ sọ. Àwọn sọ́jà yẹn ní dandan àwọn máa gbé ẹni yẹn lọ dandan. Àwọn DPO yẹn lè yarí, gbogbo àwọn DPO yẹn wọ́n gbogbo wọn lè ti jáde, gbogbo àwọn ọlọ́pàá kò bọ̀ lọ́wọ́, sójà kò bọ̀ lọ́wọ́ nínú station ní o, nínú station ní o, kì í ṣe outside station. Now, sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ọgbà bẹ́ẹ̀ yẹn ní ọ̀pọ̀lọpọ̀ wípé táwọn èèyàn bá ti wọ aṣọ sójà yẹn, wọ́n ti believe pé ọ́ọ́là àwọn làwọn. So tẹ́ bá mọ ntí ojú àwọn èèyàn rí nígboro lórí kí sójà ọmọ lẹ́ẹ̀sì wọn lórí pé sójà ni mí. Àdè force ara wa láti lọ sójà, wọn ò fokùn mú yín lọ sójà. Iṣẹ́ tó wẹ̀ yín lẹ́sẹ̀ yẹn tó advance ẹ̀ lè wá gbé lé mi lórí, torí mi kọ́ ni mo rán yín. Ẹ̀ nídìí àti kanra mọ́ mi, torí mi ò nídìí àti kanra mẹ́nikẹ́ni. So tẹ́rí tó bá jẹ́ wípé kò sí nǹkan tí wọ́n ti ń ṣe tó ń fún wa ní problem lẹ́yìn wa, táwọn èèyàn ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jìyà lọ́wọ́ wọn gan, tí ò bá sí irú yẹn, ìyẹn oníṣòro. Ìyá tẹ̀ wá, ìyá wa sọ fún ẹni wípé, ah, ok, gómìnà, nǹkan tẹ́yìn náà sọ yẹ ọ̀dà gẹ́gẹ́ bí gómìnà ẹ̀ ní ìdí láti sọ irú nǹkan yẹn, èyí kí ọ̀rọ̀ yẹn ó jáde lẹ́nu yín. Sọ ẹ wá gbọ́ ẹni tí mo fún ní tìyẹn, gbọ́ ọ̀rọ̀ tó sọ. Now, tó irú ẹni yẹn, sójà tí ò ní ìlókò kankan ni o, tó bá lè sọ irú yẹn sí number one citizen, Ta ni irú mi? Ta ni irú àwọn èèyàn tó wà nígboro? Ó túmọ̀ sí pé tí a bá fi lè tá a bá fi lè jẹ́ kí àwa náà ń lọ ìlú òyìnbó náà, gbogbo àwọn sọ́jà tí ibò ń bẹ lu yẹn náà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lójú ọ̀nà yìí kò ṣẹlẹ̀ lọ́hùn bẹ́ẹ̀. Àwọn sọ́jà tí wọn ò kí ń lo ìdá tí wọ́n bẹ́ẹ̀ yẹn náà, àwọn náà bẹ́ẹ̀ síwájú ogun fún Ọlọ́run ni. So òun ni mo fi sọ wípé two wrong can never make a right. Irú ẹni yẹn ìgbà tí wàá sọ pé gómìnà eléyìí tẹ́ fi dáadáa kò dáa o, ó sọ pé àwọn ọmọ yẹn náà òògùn tó ṣe ò dáa o, ó lè fi torí pé sójà yẹn kó máa drive against traffic tó ń sẹ́mu pé tẹ́lẹ̀ táwọn èèyàn bá fẹ́ fọ̀nà nígbà tó jẹ́ pé ọ̀nà àlọ́ nìkan ni ibi àlọ́ yẹn, ibi tí mọ́tò ti ń bọ̀ làwọn èèyàn máa wò wọ́n ní wo the other side. Ó dẹ̀ ti ṣe pípa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀hẹ́, mọ́tò wa ta ẹlòmíì gan náà, àwọn ò tó ní dúró. Ó lè jọ kàdà, ó lè jẹ́ mọ́tò tó bá wọ́n wé bọ̀, wọ́n á tún wá pa wọ́n, ò ní dúró. Àhẹ́. So ẹ̀rí èsì tí sọ́jà yẹn wá pọ̀ padà ló di ẹ̀, wọ́n á ń dun èmi pé ah, how on earth ni wọ́n máa sọ ọdún eléyìí?
Ẹlẹ́ wọ́n bàbá ọ̀la ìfẹ́ rí ẹ̀rọ pé mo.
Ah, no, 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 no.
Àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sójà kalẹ̀ ló tún jẹ́ ìkàlẹ̀ dà kẹ́lẹ́ àwọn káwọn lókè ọ̀ká bẹ̀rẹ̀ sójà òun dá wàhálà lókè ọ̀rẹ́ bí ṣe pé kò sí ọ̀pọ̀ ṣé kí wọn àwọn ti pé àwọn ní nígbà yìí ẹ̀ bí wọ́n ti tún ND wà, Air Force wà, gbogbo ìdílé àti àwọn
14 years ni mo lò, 14 years ni mo lò Kaduna.
Ẹ wá wò ní ìfẹ́ pé ẹ wá wò ní side Benin Gwari yẹn, side burúkú yẹn, side ẹgbẹ́ ó gbé kò sí ọkọ rẹ wọ́n lẹ́ pé ẹ̀wọ̀n Fúlàní pa sójà nítorí àwọn tó jẹ́ olóṣèlú yẹn, wọ́n yí sẹ̀sán sójà, wọn ló jẹ́ gbogbo wàhálà kalẹ̀ lókè àwọn òkè tó ká sí fún ọ. Ẹ púpọ̀ ní tí bàbá táwọn bá bẹ̀rù bàbá ẹ ìpínlẹ̀ mọ́ wa. Wọ́n ní tí bàbá yẹn ti wà wókè pé àbàbá yẹn dà ọ̀tẹ̀ wọn yẹn bá bẹ̀rù ẹ̀ kí ẹ tó kó bá àwọn òkè wọn jẹ́ mi sí wọn kò ní wọ́n lọ́dọ̀ wọn ní nítorí mo fẹ́ kí wọn ẹ̀yà wa tẹ́lẹ̀ ní àwọn sójà. Àwọn sójà ló dé ìdílé wa ní àwọn Yorùbá náà yà wòlé ẹni pé àwọn tákà ti di ọ̀nà àwọn náà yà wòlé wọ́n tó wọ́n lọ pé ọlọ́wọ́n tó wá fi bẹ̀rù sójà yẹn fi ọlọ́kàn.
Kí ọlọ́kàn ẹ bèrè.
Nǹkan tó bá ti pé ilẹ̀ wa tún gbé da àlàáfíà wọn láì bí yìí àwọn tá àwa bí wọ́n pààyàn bí ẹran ni. Àwọn sáráfíkà wọ́n lè dàlú wà ní tó bọ́ wọ́n lọ pé àwọn òṣèlú yẹn, àwọn tó jẹ́ jẹ́rẹ̀ tí wọ́n ti wọ́n yí lẹ́sàn sójà yẹn, kí ni wọ́n á ń bí wọ́n lè ṣe kó sí pọ̀ tó wọ́n ní.
Bọ̀ sójà lòun náà.
Ìrọ̀lẹ́ sá.
Sójà lòun náà o.
Wọ́n láti rí ẹ̀wọ̀n fún ọ̀bàtà ìdílé ẹ̀ nígbà ìjọba mi.
Then ẹ jẹ́
Wọ́n wákàtí tó wá tó pẹ̀ bí ìsọjí òfin tí ò mọ̀ ní káwọ́ wá sí káwọ́ wá sí mọ̀ndó wá pé sọjí ní káwọ́ tàbí mọ̀ndó òfin tí ò mọ̀ ní.
Mo fẹ́ èmi náà ní pẹ́ wá sí Kaduna. Mo fẹ́ Kaduna yẹn, ọkàn Kaduna ń fà mí gan, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ mọ́ ẹ̀.
Ẹgbẹ́ wa ọ̀nà yóò rí báyẹn tí ẹ bá kó bẹ́ẹ̀ wọ́n fà yẹn bí wọ́n fà yẹn bí kọ́mìtì òfin kó kàtẹ́ sí bàbá.
Sẹ́mu pé sọ̀rọ̀ NDA sí. Sẹ́mu pé Bádàrá wá lọ opposite NDA.
Ọ̀nà ó ṣe pé báwa mi.
Mo gbé kí Bádàrá kọ́ ni mo ti wá sílé, but mo lò 7 years ní Bádàrá nìkan.
Àtàbọ̀ kàmí ní náà
Mo gbé jẹ́dá, mo bá Gbàndósà, mo gbé Túdùnú Táwa. Ìgbà tí mo kúrò ní Túdùnú Táwa ni mo lọ Kàbálà Dókì. Kàbálà Dókì mo ti wá sí, mo ti padà wálé.
Àwọn kàdúrà náà lórí àwọn kàdúrà náà.
Ẹ jẹ́ ẹ dákun, ẹ má bínú, mo fẹ́ béèrè pé bẹ́ẹ̀ ṣé conversation mi yìí, ṣé ẹ faramọ́ kí n lò lórí program?
Ẹ̀lú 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 ẹ̀lú.
Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe ojú òní tì yín. Ṣe rí, a gbọ́dọ̀ máa respect ara wa. Tí ó bá jẹ́ ẹlòmíì ni, mi ò ní seek consent ẹni yẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ kó dárúkọ ara ẹ̀, ó dẹ̀ sọ eré àbí tó wà kí n tó. Reason tí mo ṣe ń bi léèrè ni pé ṣé mo lè relate ẹ̀ àwọn nǹkan tá a jọ sọ yẹn. Ẹ rí i pé ìgbà tó fún mi ní go ahead ni mo tó gbàgbọ́ pé mo ń láti relate ẹ̀.
Ṣe rí ẹ, àwọn nǹkan kan wà tí mo kàn máa mẹ́nu bà díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run. Ṣe rí, èmi yìí ṣe sójà. Ẹ jẹ́ ká fi sentiment sílẹ̀, ẹ jẹ́ ká fi emotion sílẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú emotion. Ok, ẹ sójà yẹn sọ wípé ẹ tó bá fẹ́ rán àwọn níṣẹ́ burúkú, wọ́n á pè àwọn. Then must you allow yourself to be used fún iṣẹ́ burúkú? Must you allow yourself to be used fún iṣẹ́ burúkú? Gbogbo tẹ́ ẹ bá ti pè ní iṣẹ́ burúkú, ó mì ń pé nǹkan tí constitution sọ yẹn kọ̀yìn sí nìyẹn. Must soldier allow themselves to be used by a politician? After all, gbogbo tó ṣẹlẹ̀ ní toll gate ń jọ́ sí ẹ̀dì náà yẹn, àwọn èèyàn kan sọ pé politician ló rán yín wá. Ẹ̀dì náà rẹ̀ ẹlẹ́ẹ̀tì ẹ̀wà apáyàn ń bẹ̀. Ẹ kí ló dé tẹ̀ sọ́ngbà yẹn pé lóòótọ́ lẹ pààyàn o, àwọn sọ́jà, àwọn politician náà dẹ̀ rán yín? Kí ló tẹ̀yìn ọ̀sọ̀ yẹn jáde? Ṣé ẹ má jẹ́ á máa fi emotion kún ọ̀rọ̀. Bọ́rọ̀ bá ṣe rí ní kẹ́sì jí ká sọ. Táwọn olóṣèlú bá ṣe dáadáa, ń sọ pé wọ́n ṣe dáadáa. Táwọn bá ṣe dáadáa, ń sọ pé wọn ò ṣe dáadáa. Àwọn olóṣèlú wa tí ì ṣe dáadáa, kọ́ lóun ó bá wa ràn wọ́n lọ́wọ́ ni. Ṣùgbọ́n láì ṣe dáadáa yẹn náà, ẹ jẹ́ káwa náà máa sọ̀rọ̀. Tá a bá ti ń sọ̀rọ̀, ó máa yé wọn. Ṣé ẹ mọ̀ pé driver ó máa kọ́ driving ni? Iṣẹ́ ti driver nìyẹn, ó kọ́ bí wọ́n ṣe máa wa mọ́tò. Iṣẹ́ ti ètò yàn láàyò nìyẹn. Ṣé bí mọ́tò ń pa wọ́n, wọ́n ń l'accident, wọ́n ń kú náà. Àti sọ pé nítorí pé ó kọ́ iṣẹ́ mọ́tò yẹn, kò gbọ́dọ̀ kúkú mọ́tò, nígbà tó jẹ́ pé kálukú ti yan àyànmọ́ ẹ̀ wá látọ̀run, látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ ká fi emotion sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo ti ní ẹni tó ń ṣe iṣẹ́ búrẹ́dì, iṣẹ́ búrẹ́dì níbi tó ti ń lọ fúláwà, kíní yẹn sì mú ọwọ́ méjèèjì, ó sì condemn ọwọ́ rẹ̀ méjèèjì. Ṣé sójà ni? So sójà nìkan kọ́ ni aburú lè bá, aburú lè bá anybody. Èmi kọ́ ni mo rán ẹ ní sọ́jà, ìwọ kọ́ ló rán mi ní acting, èmi kọ́ ni mo rán ẹ ní driving. So mi ìwà gbọ́dọ̀ pé tèmi superior ju tiẹ̀ lọ, torí nídìí iṣẹ́ tiẹ̀ ló ti ń jẹ, ìdí iṣẹ́ tèmi ni mi ti ń jẹ mọ́ọ̀sọ̀. Èyí tó tún wá le jù ni wípé driver náà ò lè sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow, torí mọ́tò tí ń gbé káàkiri yẹn, commercial vehicle nílò àwọn èèyàn kan náà ń sanwó fún. Nínú owó tó ń san fún yẹn ni ó ti sanwó tí ó bóyá kì í sóun lónìí, ni ó ti sanwó fọ́gàá ẹ̀, ni ó ti repo, ni ó ti sanwó fún kọ̀ǹdọ́tọ̀, ni ìyàwó àtọmọ tiẹ̀ náà ó ti jẹ. Gbogbo ẹ̀ ó rọ̀ mọ́ra wọn, rọ̀ mọ́ra wọn, rọ̀ mọ́ra wọn ni, ó rọ̀ mọ́ra wọn ni. Then ẹ ṣe rí tí àwọn sójà wa ní Nàìjíríà, tí wọn ò bá wà brutal nígboro, wàláì, wọn ò mọ gbádùn ju ìranu jù kà lọ. Wọn á máa gbádùn ju báwọn àwọn sójà tí wọ́n wà ní diaspora yẹn ṣe ń gbádùn lọ. Mo mọ̀ pé àwọn ará diaspora lásán, kò sí nǹkan lè ṣe fún wọn. Ṣe bí ẹ̀yin náà sáré obìnrin tó complain ní orí ebi láàrin òun àtọkọ àtìyàwó. Ẹ wo complain rẹ̀, ẹ wo ibi tó ti gbé dé títí December akúṣẹ̀ lọ́lọ́run ṣe. First week of January ní another year, December 30th, kò ní nǹkan kan, kò ní anything. Ìgbà tí ó sì di January another year, tí ò tí ì pọ́sẹ̀ kan síra wọn, ó ti di multimillionaire sí, ó ti ní ilé. Èmi gangan ìkọ́lé, mo ní máa ń sọ fún yín pé èmi ò tí ì kọ́ ilé tèmi tí mo dání. So ṣe rí, mo síwájú lágbájá kọ́lé, kò wọ́n mú late comer ẹ̀, wọ́n mú late comer ẹ̀, because by the time tí ẹlòmíì ó bá kọ́, kò ní bẹ̀rẹ̀ lórí ẹra símẹ́ǹtì, yóò ra lé ni. Ìjọ tí òun wá lọ ra lé yẹn, ẹni tó ti ń jẹ́ onílé, tó ti ń jẹ́ landlord láti bí ọdún 10, tóun ò tí ì ralẹ̀, Níjọ́ tó máa kú òní onílé tó máa padà tó ń di ẹni tí ò nílé mọ́, ìjọ náà ni ẹni tí ò ti nílé láti ọdún 10, ìjọ náà ni ó donílé. Bọ́lá ń ṣe ń ṣiṣẹ́ owó ẹ̀ nìyẹn. Ṣe rí, ẹ má jẹ́ ká fi emotion kún anything. Sójà ń ṣiṣẹ́ tiẹ̀ ní. Ẹ jẹ́ kí sójà ó mọ̀ pé ẹ̀tọ́ ọmọnìyàn wà. Nǹkan tèmi wà after nìyẹn. Gbogbo ẹ̀yin ará diaspora, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ ti sọdọ́ lóríire nítorí pé wọ́n sọ àìlera ara wọn, ẹ dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́. Ẹ mẹyẹ tó su wọ́n nà ó. Ẹ ṣe rí, ẹ jẹ́ ká fi sentiment lẹ̀, ẹ jẹ́ ká fi ẹ má jẹ́ ká máa wà emotional lórí gbogbo nǹkan láyé. Èmi kọ́ ni mo bẹ sọ́jà pé kó lọ sọ́jà. Sọ́jà ni sójà wù. Tí sọ́jà bá wá ṣe dáadáa, ìgbà yẹn lèmi ó sẹ̀ wá appreciate ẹ̀ pé eléyìí ń defend life mi ní. Ṣùgbọ́n òun defend life mi, àwọn èèyàn sì ń pa wá ní sangisa. Ìwọ náà, ẹ̀yin náà, ẹ̀sìn tó ń pa àwọn tí ò mọwọ́ mẹsẹ̀ nígboro, ẹ̀ ń máa treat àwọn tí ò mọwọ́ mẹsẹ̀ nígboro. Á wà dákẹ́, á mọ̀ wò wọ́n ràn, á wà ní nǹkan tó ń ṣe dáa. Ṣé tó bá ṣe pé bí àwọn sọ́jà tó wà ní diaspora ṣe ń ṣe nìyẹn, ṣé wọ́n mọ̀ ṣe dáadáa fún ọbẹ̀? Ṣé wọ́n mọ̀ ní irú àpọ́nlé tí wọ́n ní yẹn? Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká fi sentiment kún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí governor, èmi náà padà listen sí ọ̀rọ̀ tí governor sọ. Kí tiẹ̀ ní governor sọ náà nípa "Let your father come and bail you." Gómìnà, pẹ̀lú ọjọ́ orí ẹni yẹn, bàbá rẹ̀ máa fẹ́ tó bàbá rẹ̀. Tí ò bá tó yín bí, tí ò bá tó yín bí, ọjọ́ díẹ̀ lẹ́gbà lọ́wọ́ àkọ́bí ẹ̀. Lọ́dọ̀ ni ẹni yìí sọmọdé, àkọ́bí rẹ̀ á súnmọ́ yín. Bàbá tẹ̀ ń sọ ni mo kì í ṣe ẹni yẹn gangan ni mò ń sọ o. Bàbá tó bí ẹni yẹn sẹ́yìn pé ẹni yẹn kì í sọmọdé. Bàbá tó bí ẹni yẹn tẹ̀yìn ń sọ̀rọ̀ báyẹn, èdè àrífínlèdè yẹn náà, àti pé téèyàn bá ti wà rúpò tẹ́ wò yín wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò jẹ́ kó jáde lẹ́nu èèyàn. Gbogbo nǹkan yìí ni wọ́n ó fi bu yín lọ́la. Ẹ wo EndSARS títí dọ̀la, àtẹni tó mọwọ́ ń bẹ̀ o, àtẹni tí ò mọwọ́ ń bẹ̀ o, gbogbo yín náà fi ń bú. Èyí náà dẹ̀ rí wípé lóòótọ́ àwa kan mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan, nǹkan tó sì ti bàjẹ́ gan kò ṣeé tún ṣe lẹ́ẹ̀kan náà. So kò tí ì jẹ́ ká rí ọwọ́ pé ẹ̀yin olóṣèlú sì ń ṣe dáadáa kankan, àti tó àtún wá ń rí àìda ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú. A rí ọ̀pọ̀lọpọ̀ àìda tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú, tó jẹ́ pé àwọn olóṣèlú tán bá ti dórí ipò tán, wọn kì í wo, wọn ń wo pé àwọn kan ni wọ́n, àwọn kan náà sì wá débẹ̀. Bàbá sójà tẹ ẹ bú yẹn, bọ́ bá jẹ́ pé bàbá ẹ̀ bọ́jà Èkó ló wà, á wà lára àwọn èèyàn tí ìbò rẹ̀ kún nọ́mbà ìbò tẹ rí yẹn tẹ́ ẹ fi di gómìnà. Gbogbo wa la dẹ̀ fa pariwo bí ẹni fẹ́ kú. Àwa èmi náà wà ní rí nǹkan tẹ́ ẹ ṣe tó kù díẹ̀ káàtó, kírú mi ọmọ lè sọ̀rọ̀, torí mi yìí sọ máa lè mi ìdẹ̀gbàgbà álẹ̀ lọ́wọ́ ẹnì kankan. Gbogbo títẹ̀lé tí mo tẹ̀lé yín àti tílẹ̀ tí mo tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹnu ni mo fi ń sọ, mi ò gba ₦10 lọ́wọ́ anybody. Mi ì dẹ̀ tí gbà ₦10 lọ́wọ́ ẹnikẹ́ni dì í. For the fact pa tẹ̀lé ẹ, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí wípé gbogbo ọdún 8 tí Buhari lò, àwọn èèyàn fẹ́ẹ́ lè máa ṣépè fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ò rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rí lẹ́yìn kó rí lórí tẹlifíṣàn. Ẹbẹ́ yìí lẹ gbé Buhari wá fún wa, ẹbẹ́ yìí lẹ ní kí Buhari ká dìbò fún Buhari. Ṣe ẹ rántí pé n tẹ́ ń pariwo títí ọdún 8 yẹn nìyẹn? Whereas òun àtẹlòmíì ò ríra rí débi wọn ti ẹjọ́ sọ̀rọ̀, débi tí wọn ti wá sọ fún pé ó yá, ẹ lọ tẹ̀ka fún un. Ok, ṣé gbogbo àwọn tí Aṣíwájú Bọ́lá Ahmed wá sọ fún pé ẹ lọ tẹ̀ka fún Buhari ní second time yẹn, ṣé gbogbo Nàìjíríà ló wà lọ tẹ̀ka fún Buhari? Kálukú náà lẹ́gbẹ́ tí àwọn kan náà wà táwọn náà powerful nídìí ọ̀dà ẹgbẹ́, táwọn náà ó sọ pé ẹ lọ dìbò fún àwọn èèyàn táwọn èèyàn tiwọn náà máa tẹ̀lé wọn. Tí mò ń try láti sọ ni wípé wọ́n fi ọ̀rọ̀ yẹn bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dè nínú. Bóyá lẹ ti mọ̀ pé àwọn èèyàn kan ti ń condemn àwa náà, Torí ẹ mọ̀ pé Yorùbá Nation mo wà gbà tí mo rí pé ọ̀nà pin, tí mi ò dẹ̀ fẹ́ ká lose entirely, mi ì fẹ́ kọ́ ọmọ Yorùbá lose entirely, èmi náà fi tẹ̀lé yín. Ọ̀rọ̀ orírun ló jẹ́ kí n tẹ̀lé gómìnà Èkó lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ gba Èkó mọ́ wa lọ́wọ́, torí ọmọ Yorùbá ni mí tọkàntọkàn, tọkàntara. So mo fẹ́ kẹ́yìn náà mọ̀ wípé àwọn èèyàn ti ń bú àwa o. Ó ṣe ò ṣe, ìka mi ń títẹ̀. Bí mi ò tiẹ̀ sí lẹ́kọ̀ọ́, Ìbàdàn mo wà, ṣùgbọ́n ìka mi ń títẹ̀ náà, ẹgbẹ́ yín lèmi náà ń tẹ̀ fún. Mo dẹ̀ pẹ̀lú ẹni tó tẹ̀ka fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó tó di olórí orílẹ̀-èdè. Mo dẹ̀ pẹ̀lú ẹni tó convince èèyàn kan tàbí méjì láti tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So ọ̀kan gbòógì ni mí lára àwọn tó jẹ́ kí Aṣíwájú ó wọlé. So tí n bá rí nǹkan tásíwájú ṣe tí ò da, tí ó máa da ẹrẹ̀ sí mi lára, màá sọ̀rọ̀. Nípa ọ̀rọ̀ àwọn sójà tí mò ń sọ lọ, ṣé gbogbo sójà ló dáa tán? Ẹ dákun, ẹ dá mi lóhùn. Gbogbo àwọn torí pé àwa ò ń ṣe àpọ̀dà, orí ìwọ ọ̀dàrú, ṣé gbogbo sójà ló dáa tán ni? Lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ni wọ́n ti mú sójà tó ń sáàfù lọ́wọ́lọ́wọ́ tí ń lọ ra ọta àbọn fún àwọn herdsmen tó ń pa wáyìí. Lórí íńtánẹ́ẹ̀tì yìí náà la wà tí wọ́n ti mú àwọn èèyàn kan tí wọ́n ń dìfọ́ọ̀sì ẹ̀ secret wa fún àwọn herdsmen tó ń pààyàn àtàwọn Boko Haram. Sójà dẹ̀ ni wọ́n. So gbogbo sójà ló wá dáa ni? So ó ti túmọ̀ sí pé gbogbo sójà la gbọ́dọ̀ tẹ̀lé. Ìkànnù ẹ̀. Ìdí tá a fi gbọ́dọ̀ mọ̀ béèyàn jẹ́ sójà gangan sí ni pé tí sójà ò fi ní láti máa hámọ́ wa nígboro mọ́ rárá, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn amúrọ̀bà ń sìn, aṣọ sójà wọn ń wọ̀ tán fi ń jà, torí sójà lè máa rò pé ó wà títì tẹ́ fi dúró títí tí wọ́n ó round yín up. Gbogbo àwọn tó ń gbọ́mọ yìí, àwọn herdsmen yìí, àwọn Boko Haram yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, aṣọ sójà ni wọ́n ń wọ̀. Bóun náà ṣe ń rì sá. Sẹ́rí béèyàn bá sán pa àtàǹkù, ẹni tó kù ó yọjú o. Ẹ má jẹ́ ká ka ẹrú kínú ẹrú má bàa bàjẹ́ o. Ó better kí sọ́jà fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, ká lè fún wọn ní respect pé àwọn eléyìí ń kú nítorí wa. Àfẹntórí ẹ̀ bá dàrú ni kò ní mú òfin ẹ̀ pé àwọn èèyàn yìí, wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ń kó wọn lọ sí Sambisa yẹn, tẹ́ bá rí bí àwọn sọ́jà ó tún ṣe máa hó, tínú wọn máa dùn, tí wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ò ní bọ̀. Ṣé sọ́mọ wa kọ́ ni wọ́n ni? Sábúrò wa kọ́ ni wọ́n ni? Ṣẹ́gbọ́n wa kọ́ ni wọ́n ni? Ṣé kò yẹ kó tá àwọn lára báwọn bá tiẹ̀ tara, táwọn bá gbà pé nǹkan táwọn gbà làwọn ń ṣe? Ṣé kò yẹ kó ta àwa lára pé àwọn mọ̀lẹ́bí wa tó ń kó lọ yìí o, ọ̀pọ̀lọpọ̀ nu wọn dẹ̀ lè mọ́ bọ̀ o? Ṣé kò yẹ kí tara yẹn wá? Ṣùgbọ́n nígbà tí ìtara míì bá ti wá ń wáyé lórí pé ìyà, ọ̀pọ̀lọpọ̀ ìyà ó ń wáyé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ń bọ́ látọwọ́ yín láì ṣe ẹ̀mí tẹ́lẹ̀ dẹ̀ pé ẹ̀ tí ì pa àwọn tó wà ń Sambisa tán, pé àwọn èké ọ̀dàlẹ̀ tó wà nù sọ́jà, ẹ̀ tí ì mú wọn tán. Kí lẹ ṣe máa condemn ẹnìkan? Ẹ̀yin náà ò mọ̀ tán náà. Ẹ̀yin èèyàn mi, ojú ò ní tì wá, à ní faragbà àwẹ̀. Ṣẹ́ni gbogbo tá à ń sọ yìí, mò ń sọ ká lè clear àwọn nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Mò ń sọ ká lè clear àwọn nǹkan kan ni. Ṣẹ́rí, ẹ jẹ́ ká fi ìyìn fún àwọn sójà. Ọ̀rọ̀ wọn dàbí ẹṣin. Ẹṣin ní ẹ̀yìn tó fi ń pọn ọmọ ọlọ́mọ, kò rẹ́yìn pọn tiẹ̀. Àwọn ni wọ́n ń kó lọ táwọn Boko Haram ń padànù. Àwọn ni Boko Haram àbí àwọn herdsmen máa kó èèyàn lọ, àwọn ni wọ́n tún wọgbó lọ tọ̀ wọ́n, wọ́n fi ẹ̀mí tiwọn lọ ra àwọn èèyàn yẹn sílẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí àwọn sọ́jà bá wa detect ń sìn, àwọn joint task force yẹn. Ẹ wo àwọn èèyàn, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń revive ẹ̀mí wọn, táwọn ń lọ fi ẹ̀mí tiwọn sílẹ̀ fún. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ káwa náà appreciate yẹn. A ní láti appreciate sójà.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá sójà, tẹ́ ẹ bá fẹ́ kí àwọn èèyàn máa náwó aburú sí yín, tẹ́ ẹ bá fẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ nípa àwọn atrocity tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin náà, ẹ̀yin náà ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ah, àwa kì í ṣe wọ́n ní mo ní wọ́n yàn lálẹ́, ó ní ọdẹ lọkọ rẹ, ṣé àgbọ̀nrín tí ọkọ rẹ ó yìnbọn pa lèmi ni? Ah, ebi bí ọba nígbà lè fún mi lọ́sọ̀ pé ìgbà èwo ni ọdẹ lọkọ ẹ, kí lọ́kàn mi pẹ̀lú ọkọ lọ, ṣé èmi jágbọ̀nrín tọkọ ẹ ó yìnbọn pa ni? So ṣe rí ẹ̀yin náà, ẹ̀yin tí ẹ jẹ́ aṣíwájú inú sójà, ẹ bá wa bá àwọn ọmọ yín, àwọn ọmọlẹ́yìn yín sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá sójà ò kì í ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ ẹ bá ti rí láti rí second lieutenant lọ sókè, wọ́n máa ń ní ẹ̀mí Ọlọ́run, wọ́n máa ń ní ẹ̀mí pé bóyá àwọn náà dẹ̀ máa ń bẹ̀rù pé kíní yìí wọn ò ríra lọ́jà, ọ̀kan mọ̀ já mọ́ mi lápá, bóyá tán máa ń bẹ̀rù nìyẹn. Bọ́ ẹ bá wa bá àwọn ọmọ yín yìí náà sọ̀rọ̀. Gbogbo àwọn tó bá ń ṣe àìda nínú àwọn ọmọ yín, ẹ dismiss wọn kí wọ́n má ta ẹrẹ̀ sí aṣọ àlá yín. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ ká pọ́n sójà lẹ̀. Ikú tiwa náà ń gbà kú, ṣùgbọ́n ẹ̀yin sọ́jà náà, ẹ bá wa bá àwọn ọmọ yín aláìdáa yẹn wí. Àwa kì í ṣe Boko Haram tí wọ́n máa yọ ìbọn tàbí yọ bílálà sí nígboro. Ẹni tí agbára bá ń gùn kó lọ sígbó Sangisa, ibẹ̀ lọ̀tá wà. Àwa kì í ṣọ̀tá yín. Ṣe mọ̀ pé ń jọ̀hún àwọn Yorùbá ń kọrin kan, inú igbó lọ̀pẹ́ gbé, inú igbó lọ̀pẹ́ gbé, ẹnìkan ìkọ́lé sọ́jà sí gbòòrò, inú igbó lọ̀pẹ́ ń gbé. Ẹ ti ń gbénú ilé ń sìn, ẹ gbénú igbó mọ́. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ti ń gbénú ilé yẹn, ẹ kọ́ ìwà, ẹ kọ́ wọn ní ìwà. Àwọn tó ń gbé pẹ̀lú wa yẹn, ẹ kọ́ wọn níwà ara ilé. Àwa kọ́ ni wọ́n gbà yín sọ́jà àwa títorí kẹ́ ẹ lè wá discipline àwa ń gbòòrò tàbí kẹ́ ẹ lè wá ṣe àìdá fún wa kọ́ ni wọ́n ṣe gbà yín wọ sọ́jà, torí kẹ́ ẹ lè gbógun ti àwọn tó ń gbógun tì wá òun ni. Then mo tún máa ké sí Sanwó-Olú lẹ́ẹ̀kan sí. Ẹ rí i pé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, má jẹ́ ó bí yín nú. Tó bá jẹ́ wípé Sanwó-Olú ò sọ ọ̀rọ̀ bí wọ́n ṣe sọ yẹn, àní rí yín bù. Ẹ̀yin náà sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ ẹni bàbá rẹ̀ tẹ́ lọ tẹnu báyẹn, governor níyìn, àwọn ọ̀rọ̀ yẹn náà ti ń pọ̀ jù fúnrú ẹ̀yin náà. Bàbá, ìpẹ́ tán o, ọdún 8 ìpẹ́ jó o. Gbogbo ń tẹ́ ẹ bá dẹ̀ ṣe náà, òun náà la máa kà. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà wá mọ̀ wípé tó bá jẹ́ pé bí ẹni yẹn ṣe pé rẹ̀ sọ́jà yẹn ni governor wa ní ẹ̀ sọ́jà yẹn, ok, go, gbogbo orí íńtánẹ́ẹ̀tì ó tó bàjẹ́ náà ni. Tọ̀rẹ́ sọ wípé tó bá jẹ́ civilian ni, ẹ ní wọn ò ní jí orí òrùn mọ́ tí ó fi dénú ẹ̀wọ̀n. Ẹ sọ ọ́, gbogbo alamọ́ra wa náà, ẹ má jẹ́ ká fi sentiment sí ṣe ẹ̀ ní sọ ni. So then àwa náà tá a bá sọ̀rọ̀, ẹ má bu wa. Ètí ẹ bá rí pé wrong, ṣe rí pé ńgbà tẹ́mi àti ẹni yẹn farabalẹ̀ bára sọ̀rọ̀, ẹ rí ohun tá a fi end ẹ̀. Ètí ẹ bá rí pé wrong, ẹ sọ fún wa. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní bú wa nítorí táwa feel pé kò dáa tá à ń dá sí, ẹ rántí o, àwọn kan wà wọn ò ní í dá sí o. Tá a bá dẹ̀ rí tó tí ò dáa, tá a bá complain, àwọn tó ń ṣe àìdá yẹn, wọ́n rò pé ó ń dùn mọ́ wa ní o. Ẹ nídìí láti fún wa àwọn èèyàn láti join irú àwa láti máa condemn tí ò bá dáa ni. So ètò ẹ bá wá rí pé àwa náà ṣàṣejù, a kì í sọ Ọlọ́run, a kì í ṣe áńgẹ́lì, a kì í ṣe wòlíì, so à ń sọ Ọlọ́run, therefore a lè má ṣe mistake nínú ọ̀rọ̀, nínú wà, nínú ìṣe tiwa náà. Omi àjá sí mistake, ẹ foríjì wá, ẹ pè wá, ẹ bi wá léèrè, ẹ jẹ́ ká mọ̀. Bá a bá tiẹ̀ gbà ní mìíràn lẹ́yìn tá a bá wa tẹ̀ ń bá wa sọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ọlọ́pọlọ ni wà náà, á padà rò pé ntẹ́ni ìbá wa sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Tèmi bá dẹ̀ rí nǹkan tó tóbi tàbí tó ní weight tàbí tó tọ̀nà ju tèmi lọ, èmi máa ń ju tèmi lẹ̀ o. Wàláì, mo máa ń ju tèmi lẹ̀. Tí ẹ̀yin èèyàn mi, gbogbo ẹni tó bá dùn lórí tó ṣẹlẹ̀, ẹ má bínú. Gbogbo ẹnikẹ́ni tó bá dùn, ẹ yọ ẹnìkan tó bá mi sọ contrary nìyẹn. Gbogbo àwọn èèyàn pátápátá tó pè mí, tàbí ẹ̀yin náà tún lọ wo comment, ẹ lọ wo comment àwọn èèyàn sọ, favourable things ni mo rí lórí ẹ̀ o. Ṣùgbọ́n nítorí tí n bá wà lè jáde nítorí ẹyọ ẹnìkan tó against yẹn, ó túmọ̀ sí pé mo tún fẹ́ clear Ara mi náà ni, kì í ṣe pé mo wá fọ́ léyìn lórí tàbí mo fẹ́ dúró lórí. Ẹ̀yin yẹn mi, ojú ò ní tì wá, àní wówó tí àní wára wa tì. Gbogbo ẹ̀yin diaspora pátápátá, ayọ̀ àti àlàáfíà lẹ́ẹ̀ padà fi wá govern Yorùbá region yìí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbà ni màá máa bẹ̀ yín, gbogbo ìgbà ni màá máa bẹ̀ yín. Gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe, ó wà lọ́wọ́ wọn. Bàbá, ẹ lè persuade àwọn rep and senators, bàbá, àti gbogbo àwọn tó bá necessary, wọ́n lè jókòó ṣe òfin. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá fẹ́ kírú wa ká má jẹ́ èèyàn àbúrú, gbogbo èèyàn tó tẹ̀lé ẹ pátápátá tàbí àwọn tá a tẹ̀ka fún yín tẹ́ fi wọlé, tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ ayérayé sí wa lọ, bàbá, ẹ ṣe ọ̀nà tí ẹ gbà regionalize Nàìjíríà. Tẹ́ ẹ bá ti regionalize Nàìjíríà, orúkọ yín inú diamond book ni wọ́n lọ rèé kọ sí, gẹ́gẹ́ bí orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bí ó ṣe bàjẹ́, bẹ́ẹ̀ náà ni tiyín náà ò ní bàjẹ́. Ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo kí yín pójú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé o,